Ṣe dójú ti ìyàwó ẹ̀ tuntun Emmanuella níta gbangba. Ọ̀sẹ̀ tó kọjá làwọn olólùfẹ́ fújì kan sọ pé Olúayé fáwọn onífújì, ìyẹn Alhaji Wasiu Ayinde, kò fẹ́ràn Emmanuella ìyàwó rẹ̀ tuntun mọ́, àti pé ó dàbí ẹni pé Emmanuella ń ti ara ẹ̀ mọ́ Wàsíù lọ́rùn ni. Gẹ́gẹ́ bí àwọn tó gbé àwòrán náà sórí ẹ̀rọ ayélujára ṣe sọ pé Emmanuella fẹ́ fẹnu ko Wàsíù lẹ́nu níbi ayẹyẹ ọjọ́ ìbí náà, ṣùgbọ́n níṣe ni Olúayé gbé ẹnu sá fún ìyàwó rẹ̀. Báwọn kan ṣe ń sọ pé ìfẹ́ ojú lásán ni Wàsíù ní sí Emmanuella làwọn kan sọ pé bóyá òórùn tó ń jáde lẹ́nu Emmanuella lọ́jọ́ náà kò dùn mọ́ Wàsíù nínú ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe gbọ́, Olúayé kò fẹ́ kí ọ̀dà ètè lipstick tí Emmanuella kùn sí ètè náà lọ́jọ́ náà ba ara òun jẹ́ ló mú un gbé ẹnu sá fún Emmanuella. Lóòótọ́ làwọn kan gbé e sí wa létí pé àwọn ọmọge Wàsíù, ìyẹn àwọn àlè ẹ̀, pọ̀ níbi ayẹyẹ yìí, bẹ́ẹ̀ ni kò fẹ́ kí àwọn yẹn máa rò pé òun fi Emmanuella ṣakọ sí wọn ni. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Wàsíù nípa ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Rasheed, ti sọ̀rọ̀ lórúkọ Olúayé pé irọ́ tó jìnnà sí òótọ́ làwọn kan ń pa kiri ìgboro nípa Wàsíù àtìyàwó rẹ̀, àti pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé Wàsíù kò fẹ́ràn Emmanuella mọ́. Bẹ́ẹ̀ ló ń bẹ àwọn olólùfẹ́ ọmọ Ojúṣàgbọ́lá láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ náà.